إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà.
الحمد لله.
Ọba tí ó yọ̀dá ìkò láyé wa di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún.
الحمد لله رب العالمين.
Ọlọ́run ọba tí ó lágbára, ọba tó lẹ́yìn, ọba tó lágbéga. Òun la fọpẹ́ fún, la fẹ̀yìn fún, la fàgbéga fún, ọba tó fi ìrọ̀rùn ẹ̀ tó fi yọ̀dá ìkò láyé wa. Gbogbo ìtókù náà tá a bá lò já ló pọ̀lú ìyọ́nú Ọlọ́run.
آمين.
Ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ kọjá ta ṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará lẹ́nu Nábì, bá wọn sàbí ẹ̀. Adápadà sí orí ẹ̀, Ọlọ́run ṣe ní mo tá jẹ lérè ní ìhìn ayé ní kọ̀kọ̀ sáré àti ní gbangba kìyàmà. Àtọrọ fún gbogbo àwọn àfáàfáà, gbogbo àwọn ìmáàmù ìmáàmù, gbogbo àwọn tí wọ́n fi wọn ṣayé láǹfààní, gbogbo àwọn tí wọ́n gbìyànjú lára ẹ̀sìn. Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gan yọlọ sábà wọn.
آمين.
Bàbá wa Imam Mujaddiduddin Dammala, Ọlọ́run bá wa kẹ́ wọn bí wọn.
آمين.
Bàbá wa dídìgbà ẹjọ́ kìyàmà ọ̀dà fún wọn, bàbá dídì Ọlọ́run ṣàbá kẹ́ wọn bí wọn. Bàbá wa kọ́mọ kí wọ́n màmá wa Alhaja Jariya, Alhaja Fatima, Ọlọ́run ṣàbá kàn pọ̀ kẹ́.
آمين.
Bàbá wa Alhaji Mustapha Gbọ́dàmọ̀sí ayọ̀, Ọlọ́run bá kẹ́ wọn bí wọn.
آمين.
Fún wa Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn.
آمين.
Fún wa Sufiyullah Hamza, fún wa Mufaddal Atik, Abdul Jalil Thabit, Ọlọ́run mọ́ṣàbà pàǹpọ̀ kẹ́.
آمين.
Àwọn tí wọ́n bí wọn ní bàbá níyà tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kìyàmọ̀ àdá fún ọjọ́ yìí lọ. Ọlá la ilaha illallah. Bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa tọrọ fún bàbá wa ìmáàmù àgbà Samahatu Sheikh al-Imam Alhaji Hudhaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀ àìtó tó wọn sí wọn ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn títí dá wọn jẹ́ òdi ìbàjẹ́ tó kú díẹ̀ káàtó Ọlọ́run bá fi sí tó nínú ògbà wọn jọ ọmọdé oríṣi jẹ́ kẹ́gbàlagbà oríṣi wọn aláwọn lè tí ọ̀ká lè jẹ́ Ọlọ́run mọ́dún wọn lẹ́yìn ọlá ìpè méjì Ọlọ́run. Àtọ̀rọ̀ fún àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani, Ọlọ́run járe wọn pé járe wọn jìnnà, lé wọn kún lálàáfíà kó lé wọn kún ní ara líle, Ọlọ́run wọn jẹ́ wọn jákulẹ̀ gbogbo ìgbìyànjú wọn lára ẹ̀sìn Ọlọ́run àbẹ́ni Ọlọ́run bàbá wa tí wọ́n ti lọ níṣáájú, bàbá Alhaji Shitu Thani, Ọlọ́run ṣàbáwá kí wọn bẹ̀rẹ̀ sáàbọ̀ àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti lọ jálùkì àwọn àdá fún wọn.
آمين.
Àwọn ọmọ tí wọ́n ti lọ bẹ́ẹ̀ pẹ̀lú wọn, Ọlọ́run o, lọ́kùnrin wọn lóbìnrin wọn, jálùkì àwọn àdá fún wọn.
آمين.
Wala la ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe tí wọ́n ṣe sábàbí ètò yìí, ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Alhaji Abdulrazak fìdọ́dọ̀ Alhaji Musa kárí gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù náà. Ọlọ́run ọjà tí wọ́n fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ṣà fi lé wọn lọ́wọ́.
آمين.
Ọba tó fi àwọn fi sọ bàbá àti ẹlọ́kọ rí, Ọlọ́run mọ́ṣà fọmọ fún àwọn náà níyì.
آمين.
Fọmọ gbé wọn gan, má fọmọ tí wọn láéláé.
Jálà wọn máa da kábọ̀ wọn mọ̀ dùn bó tilẹ̀ kí wọ́n ṣe tó, Ọlọ́run mọ́pọ̀ ọ̀nà wọn níṣẹ́.
Àmín.
Ọlá àti láìlà kò wá múládẹ́ bá bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe.
Àmín.
Àwọn ìyá tí wọ́n bá wa lò tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́ṣà bá pa wọ́n pọ̀ kẹ́.
Àmín.
Àwọn tí wọ́n kú, Ọlọ́run má jẹ́ wọ́n ṣẹ́kù dáràn.
Àmín.
Ọlá àti la ilaha illallah bí haqqi la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwa náà ní tẹnugbó lọ bí ọ.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀, ẹ̀gún ayé ò ní gún wa, títí ayé ò ní jẹ wá, ọdọ̀ ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí wọ́n yàn kọ́nà òní kọ́nà mọ́ ti wá, ẹni tí ẹ ti jábọ́ kò ní náwó gan ti wá.
Àmín.
Àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà.
Àmín.
Ìmọ̀ àmàlòlé tí wúlò fún ayé, tí wúlò fún àdúgbò, tí wúlò Ìsìlámù ga, Ọlọ́run yọ̀dẹ̀ fáwọn náà.
Àmín.
Kó wá máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àjọlọ lójú ọlá ìpín méjì Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Asúnsùn jẹ́.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgarísùn.
Amúgarísùn.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsùn jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsùn jẹ́. Allahu Rabbi ń bẹ lẹ́yìn amúgarísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsùn jẹ́.
Akí Ọlọ́run.
Allahu.
Èyí tí ó máa jọ́rọ̀ wa ní àsìkò yìí, òun náà ni Abu Lahabi wa Abu Jahal wattihaduhuma li rasuli wa nihayatuhuma. Gẹ́bí àkọlé ọ̀rọ̀ wa náà ni Abu Lahabi, ẹ̀kọ́ Ọlọ́run ni, àti Abu Jahali, àwọn la fẹ́ sọ̀rọ̀ nípa wọn àti inú níbí wọn sí Ànábì wa Muhammad àìmáfẹ́ rá Ànábì lójú, àìmáfẹ́ rí mi rẹ̀ láàtàn, àti ń tọ́gbẹ̀yìn ọ̀ràn wọn, ìbò ní báwo ni àtúbọ̀tán wọn ṣe rí.
sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́ ni tá mẹ́nubà ní Abu Jahali. Abu Jahali, orúkọ ẹ̀ ní Amúrù ọmọ Hisham, tọ́já sí pé Hishamu ìjọmọ Mughira, tí wọ́n jọmọ Abdullahi ọmọ al-Mahzumi. Dábá wo Abu Jahali dáadáa, àdàpé rẹ̀ ní Abul Hakam, òun náà ni àdàpé rẹ̀ tí wọ́n fi ń pè. Ó sì jẹ́ kan nínú àwọn Kùrẹ́ṣí, nínú àwọn ẹbí ńlá nínú Kùrẹ́ṣí. Àmọ́ Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ni, òun ló sọ ní orúkọ Abu Jahali, bàbá aláìmọ̀kànmọ̀kàn.
sallallahu alayhi wa sallam.
Ànábì ló sọ bẹ́ẹ̀ lọ́lá ìwà bú, ìgbésẹ̀ bú tó gbé nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ìhà rẹ̀ tó dákọ̀ Ìsìláàmù, tó dákọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Kẹrí Abu Jahali tàwí ń bẹ nínú àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n lè kókó nípa ìwórogún fún Ọlọ́run sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run.
Allahu akbar.
Tó sì lè kókó lẹ́ni tí ń fi ìnira kan òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Allah Allah.
Tọ́já sí pé ìdúró rẹ̀ pẹ̀lú Ànábì, ìdúró ọ̀tá ni.
Ya Rabb.
Ìdúró rẹ̀ pẹ̀lú ẹ̀sìn, ìdúró kí Ìsìláàmù má dàgbà sí, kí Ìsìláàmù má gúnkè, ìdúró bẹ́ẹ̀ ló dúró pẹ̀lú òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Nínú àwọn ọ̀nà àwọn ìdààmú àtàwọn wàhálà, àwọn fìtínà tí Abu Jahali kó bá Ànábì wa Muhammad Nínú ẹni àmú wa, ó wáyé nínú Sọ̀híhì Muslim látọ̀dọ̀ bàbá olólógbò kékeré.
sallallahu alayhi wa sallam. Qala.
Abu Jahali ń sọ ẹ̀yìn ni látọ̀dọ̀ bàbá olólógbò kékeré yìí pé ń sọ báyìí.
Qala Abu Jahl hal yu'affiru Muhammadun wajhahu bayna adhharikum bis-sujudi was-salah.
Abu Jahali ló wà láàrin àwọn ìjọ rẹ̀ ńjọ́ kan tó nígbà tí Ìsìláàmù bẹ̀rẹ̀, gbogbo àṣẹ tọ́lọ́run pa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń mú ṣẹ. Ọwá tún wá ń béèrè lọ́wọ́ àwọn ìjọ rẹ̀, àwọn ọmọ ogun ẹ̀, pé ṣé Muhammad ó sì tún kù lẹ́ni tí ń fi ojú gbolẹ̀, tí ń fojú halẹ̀ láàrin yín?
Ó sì kúkù tí ń ṣe èyí ni pé ohun tó fẹ́ sọ ń bẹ̀ ń béèrè nípa pé ṣé Ànábì kù tí tún kírun.
Faqila na'am.
Wọ́n wá fún lésì pé bẹ́ẹ̀ ni o, ojoojúmọ́ náà ní sùjádà o, ní fojú gbolẹ̀ fọ́lọ́hun.
Faqal.
Ó wá ń sọ fún un.
Wallat wal Uzza.
Èyí ni pé ohun tó gbàgbọ́ lórí búra òun ni Látà àti Uzza ní sìn ẹrú òòṣà ní òun ní máa ń sìn, òun ló sì gbà fún. Èyí ni Abu Jali.
La'in ra'aytuhu yaf'al dhalika.
Ó ní tí mo bá rí tí ń bá ń ṣe ohun tí mo tẹ́ ń wí.
La'ata'anna ala rukbatihi.
Ó ní tí n bá ti lè fojú gán ní Muhammad yìí pé ìtún ń fojú gbolẹ̀ ní gbogbo ìgbà, máa fi ẹsẹ̀ mi fi ojú fi ọrùn rẹ̀ mọ́lẹ̀.
Aw la'ufiranna wajhahu fi turab.
Máa fi ẹsẹ̀ mi máa fi ọrùn ẹ̀ mọ́lẹ̀, máa wá fi ara mi máa fi gbó àdójúkọ ẹ̀ mọ́ ilẹ̀ dáadáa.
Qala.
Ohun tí ara tí Abu Jali lóhun ọ̀dà fà nábì ni.
Qala Abu Hurairah.
Bàbá olólógbò kékeré òun wá ń sọ fún ọ yìí pé.
Fa'ata Rasulallahi sallallahu alayhi wa sallam wa huwa yusalli.
Abu Jali ìgbà tó sọ bẹ́ẹ̀ fáwọn ìjọ, ó wá lọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lérí ìwà sí pé ànábì ń kírun lọ́wọ́. Ọba ànábì lẹ́ni tí ń kírun.
Liyata ala rukbatihi.
Kí ló sì fẹ́ ṣe fún ànábì ni pé ó fẹ́ tẹsẹ̀ mẹ́rí ẹ̀ láti fi rin, ó fẹ́ rin eré rẹ̀ mọ́lẹ̀, kò fẹ́ ní nǹkan méjì tó fẹ́ ṣe.
Allah.
Ìwà bẹ́ẹ̀ ló fẹ́ wù fún ànábì ìgbà tó gbégbèsè.
Ya Rabb. Qala fama faji'ahum minhu illa wa huwa yanqusu ala
Jàmáà, ó ti gbéra àti lọ fi ẹsẹ̀ fi tẹ̀rí ànábì mọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Gàrà lẹ́ẹ̀kan náà làwọn ọmọ ogun ẹ̀ rí pé ń ṣẹ́rí padà sẹ́yìn, kàkà kó lọ wájú, ń ṣẹ́rí padà sẹ́yìn.
Wa huwa
Kí là ń ṣe?
Biyadayhi.
Kí là ṣe bàbá yìí? Èyí ṣe ń fẹsẹ̀ ọ̀rọ̀ náà wá yá àwọn ọmọ ogun ẹ̀ mọ́, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
Qala faqila lahu
Kò yé wọn mọ́. Wọ́n wá ń sọ fún wọn ní, àà, Abu Jali, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣe bóun fẹ́ lọ nǹkan kan ló fẹ́ lọ ṣe fún Muhammad?
Qala.
Ó wá ń sọ gbólóhùn kan yìí pé
Inna bayni wa baynahu lakhandaqan min narin wa hawlan wa ajniha.
Ó ní láàrin èmi àti Muhammad sallallahu alaihi wasallam mo rí ọ̀gbun náà tẹ́yà sí pé ń ranjú mọ́ mi, ìbẹ̀rù ẹ̀
Wa hawlan.
Tó ń kó jìnnìjìnnì bò mí, tó ń kó wàhálà bá mi, òun ló mú mi sá sẹ́yìn.
Allah. Faqala sallallahu alaihi wasallam.
Àrà tó fẹ́ lọ dáfà nábì nù. Anábì wa Muhammad tí kí àtọ̀lẹ̀ àwọn níbẹ̀ fún sọ báyìí pé
Law dana minni.
Anábì ní tó bá já sí pé ọba súnmọ́ mi jọ náà, ìgbà tí Abu Jahali tó gbé ìgbésẹ̀ ẹni tó yẹ kó bá lọ súnmọ́ mi Muhammad jọ náà.
Lakhatafathu al-malaikatu udwan udwa.
Tó bá lọ súnmọ́ mi jọ náà ni àwọn mọ̀lẹ́kà ọba já sí wẹ́lẹ́wẹ́lẹ́ léríkèé léríkèé, gbogbo eríkèé eríkèé ara ẹ̀ kọ̀ọ̀kan làwọn mọ̀lẹ́kà ọba tú ni wọ́n já pẹ́ẹ́pẹ́.
Allahu akbar.
Bọ́rẹ̀ ọba ti rí jọ náà ni. Àmọ́ kò láǹfààní àti súnmọ́ mi, ń já sí pé àwọn ọmọ ogun Ọlọ́run ti dúró láti bá Abu Jahali láti hàn án léèmọ̀ nínú àwọn ìdààmú tó wà. Èyí ni fi hàn wáyé pé gbogbo ìwọ náà tó bá ń lo agbára láyé, gbogbo ìwọ náà tó bá ń dúró dúró pé tọlọ́run ò ní ṣe, pé tìyẹ ni ọmọ ṣe, Ọlọ́run wọ ẹ̀ríran ni o. Ń bọ̀ wá fún ọ o. Ìgbà wo ni ọ wà dé, ọ ò tí mọ̀. Ìgbà wo ni ó ṣẹlẹ̀, o ò tí. Ìwọ náà tó bá sì ti ń ṣe tọlọ́run, dúró fọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, Ọlọ́run bẹ lẹ́yìn. Torí anábì ń kírun ni, kò mọ̀ wípé Abu Jahali ń bọ̀. Àmọ́ ọba tí ń yolùṣẹ́ ẹrú, tí ń yolùṣẹ́ ẹ̀dá, ó ti sọ àwọn ọmọ ogun ẹ̀ kalẹ̀ pé bí Abu Jahali bá ti lè lóhun fẹ́ ṣeun tọ́wọ́ àánú èrò tòun níbi ìfi ẹsẹ̀ tẹ ọrùn Muhammad láti fi rìn mọ́lẹ̀, àwọn tí ń jẹ́ ọmọ ogun tòun Ọlọ́run wọ́n sì pín eríkèé ara ẹ̀ sí yẹ́lẹyẹ̀lẹ. Ìwọ náà dúró fọlọ́run lódodo, má jẹ́ Kẹ́mi ẹ̀mí sọ́lọ́run nípa ṣíṣọ́ ẹ̀, má jẹ́ Kẹ́mi ẹ̀mí sọ́lọ́run nípa ààbò rẹ̀, má jẹ́ Kẹ́mi ẹ̀mí sọ́lọ́run nípa gbogbo ohun tọ́lọ́run lóhun máa ń ṣe fẹ́rú. Nínú àwọn ìdààmú tọ́já sí pé Abu Jahali ó dojú ẹ̀kọ́ Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí inú níbí ni wọ́n. Yorùbá ló sọ pé inú níbí ni kọ̀ọ̀kan ta ìmọ̀ wáwù. Ẹni tí ó fẹ́ ti yẹ, ẹni tí ó fẹ́ rí ẹ, kò dìgbà tó bá ṣíwàwù lẹ́gbẹ̀ẹ́, tó bá ti rí ẹ náà ni gbogbo ohun tí ń ṣe láàárẹ̀ yó bẹ̀rẹ̀, gbogbo ohun tí ń dà á láàmú nínú àgọ́ ara yó bẹ̀rẹ̀. Kì í ṣe pé ó ṣíwàwù náà kó tó bẹ̀rẹ̀ wàhálà ẹ̀. Rírí ẹnìkan ó ti kó wàhálà bá. Nínú àwọn ọ̀nà ẹgbà wá míì tí wọ́n gbà fún wa.
وعن عبد الله بن عباس رضي الله عنهما قال:
Ọmọ Àbáṣì ló sọ fún wa pé
كان النبي صلى الله عليه وسلم يصلي.
Ànábì ń kírun lọ́wọ́.
فجاء أبو جهل.
Abu Jahali dé.
فقال: ألم أنهك عن هذا؟
Ó wá ń sọ báyìí. Ó ní wọ Muhammad, ṣé mi ti kọ̀ fún ẹ pé kó má kírun?
ألم أنهك عن هذا؟
Èyí tó ń dá lára yìí, ṣé mi ò ti kọ̀ fún ẹ nípa èyí tó ń dá lára yìí?
ألم أنهك عن هذا؟
Ó pààrà rẹ̀ níra mẹ́ta pé ṣé mi ò kọ̀ fún ẹ nípa èyí tó ń dá lára yìí?
فانصرف النبي صلى الله عليه وسلم فزبره.
Ànábì bá kó lọ́dọ̀, ànábì sí kó lọ́dọ̀, ànábì sì jágbe mọ́ ohun, ànábì lé mọ́, ànábì lé ohun mọ́.
فقال أبو جهل:
Jàmá, Abu Jahali wá ń sọ gbólóhùn.
إنك لتعلم ما بها ناد أكثر مني.
Ó ní ìgbà tá ànábì jágbe mọ́, tá ànábì lé ohun mọ́ nípa ohun tó sọ fún ànábì, tá ànábì sí kó níwájú ẹ̀ tó lọ, ó ní o tí ìdámọ̀ yìí pé kò sí ẹnìkan tó ní ìjọ tọ́lọ́mọ ogun lẹ́yìn nílùú Mọ́kà yìí tó mi Abu Jahali. Ó kúbi tó fẹ́ gbé, ọkọ̀nà tó fẹ́ gbà.
فأنزل الله تعالى.
Jàmá, Ọlọ́run wá sọ àyà kalẹ̀ nínú Al-Qur'ani lẹ́ni tí fi ń jẹ́rìí ọ̀rọ̀ èyí náà, ọkẹ́ nìkọ̀ọ̀kan wa náà lẹ́kọ̀ọ́. Ọlọ́run sọ àyà kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé
فليدع ناديه.
Ọlọ́run ní faliyadi nadiyahu. Ọlọ́run ní Abu Jahali lóhun lọ́mọ ogun, òun lè rò lẹ́yìn. Faliyadi nadiyahu, kópa àwọn ọmọ ogun ẹ̀ jáde, kópa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, kópa àwọn ọmọ ogun ẹ̀ jáde, kópa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Tó bá pa àwọn ọmọ ogun tiẹ̀ jáde, tó wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn nípa pé kí wọ́n lè ṣe Muhammad láì dáa. Sanadi ọ̀hún zabaniya, àwa náà á pè àwọn ọmọ ogun tiwọn lọ. Zabaniya, àwọn mọ̀lẹ́kà tí ń pòkọ ìyàfẹ́rú ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n jẹ́ àwọn kànáà, àwọn sàmọ́sángúdù tó já sí pé bí wọ́n bá na ọwọ́ bẹ́ẹ̀ dá nínú ìgbésí ayé kò tún ríra rẹ̀ mọ́. Ọlọ́run la wá pè wọn náà.
قال ابن عباس لا.
Ìjọba tí Ọlọ́run, àwọn àfáà ní Ọlọ́run fẹ́ sọ pé tí Ọlọ́run lọ́mọ ogun ni pé tiẹ̀ jáde, káwá pé àwọn zàbá ní àwọn ọmọ ogun Ọlọ́run jáde, káwá wẹni tójú ó tì, káwá wẹni tí yẹ̀yọ́ bá. Nítorí kíni Ọlọ́run fi ń han Abu Jahali ń bẹ̀ pé àṣekọ̀ lọ́mọ ogun, àṣekò léèyàn lẹ́yìn. Ẹni bá lọ́lọ́run ló ní gbogbo nǹkan, ẹni bá lọ́lọ́run ló lálàáfíà, ẹni bá lọ́lọ́run òun ló ráyé wá, ẹni bá lọ́lọ́run òun náà ní ọ̀rá ẹ ṣe. Ló fi ń fi ọkàn Muhammad balẹ̀ pé sànẹ́dì ọ̀hún zabaniya, wọ́n Muhammad tọ́ ọ bá ń lọ, mọ́ rò pé wọ́n nìkan lọ lọ. Tọ́ ọ bá ń wà níwọ, tọ́ ọ bá ń gbé, mọ́ rò pé wọ́n nìkan ló ń gbé. Àwọn ọmọ ogun tàwọn Ọlọ́run ń bẹ́ẹ̀ rìn, àwọn ọmọ ogun tàwọn Ọlọ́run sì ń ṣọ́. Bẹ́ẹ̀ kan náà lọ gbọ́dọ̀ rí fún gbogbo ẹni tó bá mọ rẹ̀ lẹ́rú fọ́lọ́run. Bọ́ ọ bá mọ ara rẹ̀ lọ́wọ́ fọ́lọ́run, ọmọ yìí pé gbogbo ọjọ́ tọ́lọ́run ti dẹ sáyé tó sì ń jẹ́rú Ọlọ́run, tó sì ń pa òfin Ọlọ́run mọ́ fún Ọlọ́run, tó sì ń ṣe jẹ́jẹ́, tó sì ń hùwà pẹ̀lẹ́, tó mójú tẹ́sìn, tó sì ń bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ò ní í fi ẹ́lẹ̀. Ìwọ nìkan kan lọ wà, ọ̀dá wà. Ọlọ́run láwọn tí ń ṣọ́ bí wọ́n ọ̀tẹ̀ rí wọn, wọ́n ń rí ẹ, wọ́n mọ̀rin sí ẹ, ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ ni. Má jẹ́ kọ́kẹ́ mi ẹnìkan bá wá ń halẹ̀. Èyí ń jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń halẹ̀ mọ́ọ̀yàn, ẹ máa ń halẹ̀ mọ́, ẹ máa ń halẹ̀ ògùn, ẹ máa ń halẹ̀ agbára, ẹ máa ń halẹ̀ gbogbo ẹ̀. Jẹ̀mọ́, bó ti lè wù kó rí àti bó ti lè wù kó jẹ́ àti bó ti lè wù kó dà, gbogbo ohun tó lè dá náà ò lè dá kọjá abẹ́ àṣẹ tọlọ́hun, ò lè dá kọjá abẹ́ ohun tọ́lọ́hun ló dá láyé. Má fi wá hùwà àbòsí, torí ìlòsí àwọn Àbújá lè jọ náà inú níbí níní.
Àfẹ́ rí sójú, kò gbọ́dọ̀ jẹ́hun, kò gbọ́dọ̀ jẹ́rú ẹ̀. Òun ní ń fa sábàbí. Ọlọ́run ní wọ Muhammad, àwọn ọmọ ogun tèmi ń bẹ pẹ̀lú ẹ.
Allah.
Nínú àwọn wàhálà tí Abu Jahali tó fún ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún, Ká lè fi mọ kí ló fa ọ̀tá, kí ló fa ọ̀tá tí Abu Jahali tó bá ànábì ṣiṣẹ́ títí tó fi jáde láyé.
Sallallahu alayhi wa sallam.
Òun ni pé àyà kan bẹ tọ́lá ń sọ kalẹ̀, oníwàkátà mọ́ ala sam'i wa qalbi. Ọlọ́run lẹ́yìn àti fi èdídí fi dí ọkàn Àbíjálì, kò ní gbà tí èkú, kò sì ní gbódòdó tí èkú.
Allah.
Nítorí kíní afáàwà Makatil ó ní àyà yìí sọ̀kalẹ̀ torí àyà
نزلت في أبي جهل وذلك أنه طاف بالبيت ذات ليلة ومعه الوليد بن المغيرة.
Òun àti Wàlídù ọmọ Mùgírà ni wọ́n yípo Kàábà níjọ́ kan.
فتحدثا في شأن النبي صلى الله عليه وسلم.
Wọ́n wá sọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad.
فقال أبو جهل
Abu Jahali wá ń sọ báyìí.
والله إني لعالم أنه لصادق.
Abu Jahali ń sọ báyìí pé mo mọ̀ yí pé Muhammad ẹni òdodo ni, òdodo ló sì mú, òdodo ní sọ.
فقال له مه.
Ah, ó wá ń sọ pé ṣe sùúrù mi tó dé.
وما دلك على ذلك؟
Kí ni tó tọ́ka rẹ̀ fún ẹ pé òdodo ló mú wá?
قال يا أبا عبد الشمس.
Ó ní ìwọ ìwọ́n ń sọ fún Wàlídù ọmọ Mùgírà pé
كنا نسميه في صباه الصادق الأمين.
Ìgbà tó wà lọ́mọ òpó ńlò, àrí ìmọ̀lára ẹ̀ pé olódodo ní ta lè fọkàn tán ni.
فلما تم عقله
Àmọ́ ńgbà tọ́lọ́run wá pé làákàyè ẹ̀ tó sọ ọ́ déèyàn tán,
نسميه الكذاب الخائن.
Àwa padà wá sọ lórúkọ mi, apá òdodo asọ́dirọ́, alópùrọ́ ni.
الخائن.
Asọ́di à ń pè ní ọ̀dàlẹ̀ èèyàn.
والله إني لأعلم إنه لصادق.
Ó ní mo búra fún ẹ pé mo mọ̀ wípé Muhammad ẹni òdodo ni, kìí ṣe òpùrọ́, kìí ṣe òpùrọ́.
قال فما يمنعك أن تصدقه وتؤمن به؟
Ó wá ń sọ báyìí. Kí ló wá ń kọ̀ fún ẹ? Ó wá ń bi léèrè pé ìwọ Abu Jahali, kí ló wá kọ̀ fún ẹ, kí ló hànà fún ẹ pé kó gbà á gbọ́, kó sì tẹ̀lé, kó ṣe ti Ìsìláàmù?
قال تتحدث أني بنات قريش أني قد اتبعت يتيم أبي
Ó wá ń sọ gbólóhùn yìí pé ó ní torí kí wọ́n bá Gbogbo àwọn èèyàn Kùrẹ́ṣì kan bá sọ pé òun ọ̀rẹ́ nìkan tẹ̀lé mọ́ ni, bí ó ṣe kí ni, bí ó ṣe ọmọ òrukàn, ọmọ òrukàn Abdullahi lòun tẹ̀lé òru tòun.
كسرى.
Nínú ọ̀rọ̀ míì, nínú ẹgbà wa míì, wọ́n fi hàn wá ń bẹ̀ pé ihun tó fa ọ̀tá pàtàkì òun ni pé àfáà El Anas
بن شريقة
òun ní bí Abu Jahali pé ìwọ Abu Jahali,
أخبرني عن محمد أصادق أم
dákun, mo fẹ́ kó fún mi nírò nípa Muhammad, ṣólódodo èèyàn ní àbókùrọ̀?
فإنه ليس هاهنا من قريش أحد غيري.
Ó ní kò sẹ́nìkan bí láàrin wa tó fẹ́ gbóhun táwa méjèèjì ń sọ.
فقال أبو جهل ويحك.
Abu Jahali bá sọ dáhùn. Ó ní à lómi tó gbédéhùn èé ṣe.
والله إن محمدا لصادق.
Ó ní mo rí mọ Muhammad èpò olódodo ni.
وما كذب محمد
Kò sì purọ́, kò purọ́ rí, kò purọ́ rí.
ولكن
Jama, ṣùgbọ́n dé ihun tó fa ọ̀tá, ihun tó bí àìmọ́gbà fún Muhammad, àìmọ́tẹ̀lé Muhammad ni Abu Jahali ń sọ yìí. Ó ní ṣùgbọ́n dé
إذا ذهبت بنو قصي
ó ní Banu Qusayyi, bàbá bàbá karùn-ún lọ́hùn lọ́jẹ́ fànẹ́bì tá a bá ń ka ìpele tọ̀. Ọ máa ń sọ wípé tó bá lọ di pé àwọn tí wọ́n jẹ́ bàbá bàbá fànẹ́bì, tẹ́ pé àwọn náà kan náà ni wọ́n ní ká fi àsíyá ìlú, ká fàsíyá ìlú hàn, àwọn náà ni wọ́n ní.
والحجاب
Ká tún mójútó ààbò ìlú, ọwọ́ wọn ní bẹ.
والسقاية
Kódà nínú ìlú kárọ ni lómi, àwọn náà ni wọ́n ní.
والنبوة
Ó tún wá kan ìjánàbí Ọlọ́run, bọ́lọ́run tó fẹ́ ayọ̀ ìjánàbí Ọlọ́run, kó tún jẹ́ pé inú wọn náà lọ́lọ́run ó tún yọ.
فماذا يكون لسائر قريش؟
Tí wọ́n bá kó gbogbo nǹkan tá a fi ń jẹ́ gbajúmọ̀, ọ̀tọ̀kùn, ọlọ́lá, tó yẹ pé àwọn nìkan ni wọ́n kó gbogbo ẹ̀yọ, kí lóhun tí ó ṣẹ́kù fáwọn àwọn tá a jẹ́ kúrò sí tó kù?
ورغم علم وشهادة أبي جهل للنبي
Jàmáà, ẹ wò pẹ̀lú bí tí Abu Jahali ó ti mọ̀ pé ànẹ́bì ìṣòkùrọ́, tó sì jẹ́rìí pé Muhammad ìṣòkùrọ́.
إلا أنه لم يؤمن به حسدا واستكبارا.
Àrí pé Abu Jahali ò gba ànẹ́bì gbọ́, ìkẹ́kọ̀ọ́ wọn sì fa hasadan wastikbaran. Ó ṣe ní ti kéta, ó ṣe jẹ́ Muhammad tí ọjọ́ mọ́ ti wà, ó ṣe jẹ́ inú ẹbí Muhammad lọ́lọ́run ó ti yọ Muhammad sallallahu alaihi wasallam ní òjíṣẹ́ tí ọ̀yọ́nú lé ti wá. A nígbà fún ó ṣe ní ti kéta. Ẹ̀kọ́ ń bẹ ń bẹ. Ó ṣe gbogbo àwa náà tá a mọ́ ń jókòó, ó ṣe jẹ́ ohun tí ò jẹ́ mi, tó jẹ́ pé àárẹ̀ ni kò léwé o. Jẹ́mọ́ wọn ìtewé ẹ̀ ń fàmọ̀ sí o. Àárẹ̀ ó ṣe jẹ́ ohun tí ò jẹ́ mi, àárẹ̀ mutómutó, àárẹ̀ kéta, àárẹ̀ kagin kò léwé fàmọ̀ sí. Kùránì ní mọ́ wo bí Kùránì bá wá wò tí ọ̀bá sàn jẹ́ ànámọ̀ ní wò. Ọlọ́run mọ́ sí wá bẹ́ẹ̀.
Àmín.
Subhanallahi wa bihamdihi,
Subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ní báyìí, Abu Jahali ò gbà fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Nítorí kéta, kìí ṣagboolé wa, kìí ṣe inú ìran wa, kìí ṣọmọ ìlú wa, kìí ṣe inú àdúgbò wa lọ́lọ́run ti yọ ìjánẹ́bí Ọlọ́run. Ibi Ọlọ́run bá gbéṣẹ́ sí, òun nìkan lọ́mọ ibi tí ń darí ẹ̀ sí, òun nìkan lọ́mọ ẹni tí ó yàn, òun lọ́run ní sí yàn, kìí ṣẹ̀dá, kìí ṣẹ̀dá, Ọlọ́run ní yàn. Ó ṣe ń ti mọ́tómọ́tó eré bẹ́ẹ̀ náà ló sì gbé tọ́já sí pé kò gbà fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ẹ̀kọ́ wà ń bẹ fún gbogbo ìwọ náà tó bá jogun bẹ́ẹ̀, tó dúró dúró bẹ́ẹ̀ nínú ilé yín, tó dúró ìdúró bẹ́ẹ̀ ládùúgbò yín, tó dúró ìdúró bẹ́ẹ̀ nínú jàmá yín, lọ yí padà. Tọlọ́run bá gbọ́lá fọ́mọ kékeré, ìwọ àgbà tó ń bẹ níbẹ̀ má bínú, ṣe bọ́lọ́hun rí ọlá àgbà tìyẹ kò tó gbé káràmọ́ fọ́mọdé, kò tó gbé káràmọ́ kò tó gbé káràmọ́ fọ́mọdé, kò tó gbé káràmọ́ fọ́mọdé, kò tó gbé káràmọ́.
fọ́mọdé,
Má bínú orí o, tó a bá bínú orí ó jẹ̀bi bọ̀, àtúbọ̀tán ò sì ní dá. Ìgbà tí Abu Jahali wá bínú orí bẹ́ẹ̀, tó sọ wípé àwọn náà ni wọ́n ní àsíyàlú, àwọn náà ni wọ́n ní ààbò ìlú, àwọn náà ni wọ́n ní afúniló àárọ̀mí fúnni nínú ìlú, àwọn náà kan náà ni ìjánẹ́bí Ọlọ́run tún jáde nínú wọn, kí ló wá kù fáwa? Ọlọ́run kù ń bẹ̀. Ẹni tó bọ́ Ọlọ́run bá bọ́ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run kù ń bẹ̀, oró sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ń ṣe fẹ́rú, tèmi ò níjọ ti yẹ. Ìgbà tó wá bínú eré bẹ́ẹ̀ náà ló lò títí lé jáde láyé, làtúbọ̀tán rẹ̀ ò fi dáa.
Allahu Akbar.
Àtúbọ̀tán wá da ọwá já sí pé títàn rẹ̀, Ọlọ́run wá ní kí àkọọ́lẹ̀ rẹ̀, títàn rẹ̀ kó jáde látara àwọn ọ̀dọ́mọdé nínú ogun Badr. Ogun Badr ni wọ́n lọ jà, tọ́já sí pé àwọn ọ̀dọ́ ẹ̀sìn inú ogun náà ni Ọlọ́run ti ní kí títàn kó dé bá. Nínú wọn náà ni Abdullahi ọmọ Mas'ud, alladhi kana nahil al-badan. Abdullahi ọmọ Mas'ud yìí, ó jẹ́ nìkan tó tínrín lára, kìí ṣẹni tó lọ́pọ̀, àmọ́ Ọlọ́run fi hàn yí pé bó ti lè wù kọ́ ẹ̀rìmọ̀ tó, bó ti lè wù kọ́ fẹ̀ tó, bó ti lè kó rí bẹ́ẹ̀ mi Ọlọ́run wá bá a yanjú rẹ̀, ẹni tí ò tó ọ àbí ohun tó kéré sí ọ lèmi Ọlọ́run ó fi yanjú ẹ̀, lèmi Ọlọ́run ọba yín fi mú ẹ kó. Ní títàn Abu Jahali ó wáyé nínú ogun Badr. Wọ́n sì wá sí níjọ́ náà nítorí pé kí ni òkú rẹ̀ Ó bẹ̀rẹ̀ sí máa yọ àwọn àyàn bú. Èèyàn ọ̀dá tẹ́lẹ̀, òórùn dáadáa ò lè tara ẹ̀ jáde. Òórùn kóòrùn ní rùn ni wọ́n sin òkú rẹ̀ sí ẹ̀bá kan, torí kò sẹ́nìkan tó ṣẹ́kù tó fẹ́ mojú ẹ̀. Ọlọ́run, àtúbọ̀tán bú mọ́jọ jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Eléyìí jẹ́ ọ̀kan nínú àwọn àṣetáni ìgbà náà tí wọ́n bá nẹ́bí ṣe, tí wọ́n ha nẹ́bí léèmọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó sì kejì náà ni Abu Lahab.
Ya Rabb.
Abu Lahab tàwí, wọ́n bí nílùú Maka, ó sì ń jẹ́ ọmọ Abdul Muttalib. Ọmọ bàbá ni wọ́n pọ̀lú bàbá tó bí Ànábì wa Muhammad, ìyá ló yàtọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìyá ló yàtọ̀. Ó sì níyàwó kan, ìyàwó náà ni Ummu Jamil. Òun náà jẹ́ ẹni bíbí òun náà, tọ́já sí pé òun ní máa ń ran ọkọ ẹ̀ lọ́wọ́ lérí ìwà bí.
Allahu akbar.
Kẹsì wárí Abu Jali, Abu Lahabi, ó jẹ́ nìkan kana rajulan ganiyan jiddan.
Jama'a minal malil kathiri.
Ó jẹ́ nìkan tí ọrọ̀rọ̀.
Wa kana tajiran.
Ó sì kówó jọ lọ́pọ̀lọpọ̀, ó sì jẹ́ni tí máa ń ṣòwò.
Wa siyasiya.
Ó sì jẹ́ nìkan tó jẹ́ òṣèlú.
Wa lahu kalimatun masmu'atun.
Bákan náà, bọ́lọ́hun ti ṣe nínú ìlú, ọlọ́rọ̀ tá à ń gbọ́ lẹ́nu, tá a máa ń dẹtí sí, ó sì jẹ́ nìkan tó jẹ́ apàṣẹ.
Wa Wa quwwa.
Agbára sì ń bẹ fún.
Allah. Fakana min saadati Quraysh.
Ó wà nínú àwọn aṣáájú, àwọn àgbàlagbà, aṣáájú nínú ìlú.
Fahuwa min at-tabaqati al-ulya al-ma'rufa.
Ó wà nínú àwọn aṣáájú, àwọn ìpele tó já sí pé tá bá kàn wọ́n nínú ìlú, tárọ̀ bá kàn nínú ìlú, àwọn ni wọ́n pèsè.
Walakin kana tiba'an takhtalifu an tiba'i.
Àmọ́ jàmáà, ìwàsí ẹ̀, àdámọ́ ìwàsí ẹ̀, ó yàtọ̀ sí ti àwọn mọ̀lẹ́bí ẹ̀, torí pé gbogbo ohun tí ń jẹ́ mọ̀lẹ́bí Abu Lahabi, wọn a máa ń hùwà fífani mára, wọn a máa lo ìlòsí tọ́da fífani mára, gẹ́gẹ́ bí àwọn ará ilé Abdul Muttalib, àwọn alẹ́ Abu Hashim. Ẹ̀rí báyìí, wọn a máa fi ìwà dáadáa fífani mára. Àmọ́ tí Abu Lahabi yàtọ̀. Abu Lahabi tí ẹni pé yasin ilalman, eré owó lòun sá lẹ́yìn owó, owó lọ́kàn lọ́dọ̀ tiẹ̀. Àwa náà ní àwọn èèyàn tọ́jọ bẹ́ẹ̀, ẹ̀ẹ́jọ ń gbé ni ẹ̀ńjọ mi ọmọ èdè èèyàn míì, gbogbo ohun tí ó bá ti jọ mọ́wó kò ní bá yín dá sí.
Yas'a ila al-mali wa mata'i dunya.
Gbogbo ohun tí ó bá ti sówó ń bẹ̀ kò ní bá yín dá sí. Tó bá sì ti bí owó, ẹ mú tèmi fún mi. Bẹ́ẹ̀ mú fún yọ́dán. Kò ní sùúrù kankan ju ayé lọ, ayé lọ, ayé.
Wa hubbi nafsi.
Ẹ̀rí ìmọ̀tara ẹni nìkan ni Abu Lahabi sí mọ̀. Tèmi nìkan ni kó dáa, èmi nìkan ni kó dáa fún. Tèmi bá ti jí dáadáa, bẹ́ẹ̀ nìkan ò jí dáadáa lọ́dọ̀ àbùsẹ́bùsẹ́.
Allahu akbar.
Ìmọ̀tara ẹni nìkan ní ń bẹ fún.
Ya Rabb. Wa wusuli lis-sari'i ila al-quwwati duna ta'abin aw
Kó sì sáré kánjú jọrọ̀ owó láì kọ̀dàmú, òun ni agbowó pa.
Wa kana shadida al-hubbi lil-awthan.
Ó sì fẹ́ràn àti máa sin òòṣà. Ó gbà fún òòṣà. Ẹ̀rí ọkàn sì lè.
Sari'a al-ghadabi.
A sì máa kánjú bínú, oníbínú òdì ni.
Hada at-tiba.
Ẹ̀rí oníbínú òdì, òun náà ni Abu Lahabi.
Allah.
Irú èèyàn bẹ́ẹ̀ ni. Bákan náà, hádà tìbá já fi fil mu'amalati tawilil qama. Ẹni táwí Abu Jali, ọpàsán níbi kọ́ báyàn ṣe pẹ́, kìí báyàn ṣe lọ títí, kìí bá ẹni tó bá sì ti já sí pé ọ̀rọ̀ owó náà lọ ṣáájú ẹ̀, kò lè lọ́rẹ̀ẹ́. Nítorí pé kí ni ẹni tí ń bá ń fún lọ́rẹ́ ẹ̀. Ìjọ tó bá fẹ́ kù, kò kìí ṣọ̀rẹ́ ẹ̀. Tó bá ń rí jẹ lọ́dọ̀ ẹ̀, ó lè máa pè ẹ́ president. Tó bá ń gbà lọ́dọ̀ ẹ̀, president. Ìjọ tó bá fẹ́ kù, president yóò kó ni.
Qawiyya sawti majhura.
Ẹ̀rí báyìí, ohùn ẹ̀ sì jẹ́ ohùn tó le, tó hàn, tó kálẹ̀. Èèyàn bẹ́ẹ̀ ni Abu Lahabi. Ẹ̀rí báyìí, Ó wá já sí pé Abu Lahabi tàwí, ó fẹ́ràn Ànábì wa Muhammad Nígbà tí wọ́n bí Ànábì wa Muhammad sáyé, ó jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ Ànábì.
sallallahu alayhi wa sallam.
Kódà àrà tó dá níjọ́ tí wọ́n bí Ànábì sáyé,
Àtàkọ jariyatahu Suwayba.
Ìdùnnú wípé ọmọ bàbá mi, ìyàwó rẹ̀ bímọ, tó sì bímọ ọkùnrin. Suwaiba tọ́jọ́ mọ ọ̀dọ́ rẹ̀ tó wá sọ fún, ó tara Suwaiba ńjọ́ náà, ó tara bí wáyé tà nábì wáyé ńjọ́ náà, ó sì yọ̀dá Suwaiba, ó yọ̀dá ẹ̀ kó lóko ẹrú. Ó ní o ti dọmọlúàbí látẹ̀ǹtẹ̀ ní ìlọ. Làwọn àbá fi sọ pé ọjọ́ àtìní yóò máa rí fúfúyẹ́ nínú yà lọ́la pé ó dunnú sí wíwáyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó nífẹ̀ẹ́ Ànábì. Nígbàtá Ànábì ń bẹ ní kékeré, a sì máa wọ́nà àti súnmọ́ Ànábì wa Muhammad. Níbi tí ìmọ̀ wọ́nà àti súnmọ́ Ànábì wa Muhammad, fúnra ara rẹ̀ lọ́fẹ́ ló ní káwọn ọmọ ọkùnrin rẹ̀ méjì wọ́n fẹ́ ọmọ Ànábì wa Muhammad. Ẹ̀rí báyìí, ọ̀kan fẹ́ Umu Kulsum, ọ̀kan fẹ́ Ruqayya. Ẹ̀rí báyìí ni wọ́n jọ wá ń lò bẹ́ẹ̀, wọ́n ń lò bẹ́ẹ̀ ń bọ̀, ń fi fẹ́ hàn Ànábì, a sì máa fi òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, a máa fi òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad ṣe ìyanràn, a sì máa fi ṣe fáàrí pé ọmọ àbúrò mi ni, ọmọ mi ni. Jàmáà, kí ló wá fa ọ̀tá? Kí ló fa mi ò fẹ́ rí ẹ? Kí ló fa mi ò fẹ́ gbọ́ ẹ? Mi ò fẹ́ tẹ́, ìfẹ́ gbọ́ ń tọ́ fẹ́ wí, ìsì fẹ́ dúró ní ìgbọ́dọ̀ rí ẹ níbi tí mo bá wà. Kí ló fà? Òun ni pé nígbà tọ́lọ́run tọ́rọ Ànábì wa Muhammad tó sọ iṣẹ́ kalẹ̀ fún Ànábì.
Wa sara yad'u ila al-Islam.
Ẹ̀rí. Ànábì bẹ̀rẹ̀ sí máa pe àwọn èèyàn sẹ́sìn, ń pè wọ́n sẹ́sìn. Ẹ̀rí, ó sì ń sọ fún wọn pé Ọlọ́run ní kẹ́sìn, ẹ má sìn òòṣà mọ́, ẹ kó níbi ìmọ̀ sìn òòṣà, ẹ kó níbi ìmọ̀ hùwà àwọn ìwà ìmọ̀ ta tẹ́tẹ́ yìí máa mutí, ẹ múra mọ́ṣẹ́ rẹ̀. Jẹ̀mọ́, nígbàtá Ànábì bẹ̀rẹ̀ iṣẹ́ ni, ìfẹ́ tí Abu Lahabi tó ní sí Muhammad, ìfẹ́ náà ó yí lẹ́ẹ̀kan náà, ìfẹ́ náà yí dà. Ẹ̀rí, ó di ọ̀tá, ó di gbogbo ohun tá à ń pè ní inú níbí, ó di ogun, ó di ọ̀ràn, dépò wípé gbogbo fífẹ́ tí Abu Lahabi tó fẹ́ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Abu Lahabi wá dúró. Àwọn àfáà sọ fún pé fàkánà Abu Lahabi min aksari nasi juhudan wa kufra. Abu Lahabi wá dúró lẹ́ni tí ń jiyàn ọ̀rọ̀ Ọlọ́run, tó sì dúró dúró kèfèrí nípa Islam.
Wa kana ramzan li kulli mutakabbirin jabbarin ala dinillah.
Ó wá jẹ́ àmì ìsàmì fún gbogbo ẹni tó já sí pé àwọn èèyàn burúkú àti wọ́n fi mú hùwà tí gbogbo àwọn tí wọ́n kọ̀yìn sí Islam.
Fasidin fil ardi mani'in lil khayr.
Ó wá dúró dúró òbílẹ̀ jẹ́ olùkánú orí fáwọn èèyàn lérí ilẹ̀, tó já sí pé gbogbo ẹni tó bá tutù wá mọ̀ pé ó gba Ìsìláàmù lọ́dọ̀ Ànábì, a máa kó nira bá wọn.
Walakin qama bi idha'i kulli man yatba'u hadha ad-din wa a'lana Abu Lahabi al-harba ala dini
Òun fúnra ara ẹ̀ ló polówó ìgbógun ti Islam
bikulli ma ladayhi min quwwa.
Pẹ̀lú gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lágbára, ó ní gbogbo ibi tí Muhammad tó bá ti ń gbà ní mọ̀ tẹ̀lé ẹ̀. Bá Ànábì bá lọ bìkan tó lọ sọ̀rọ̀ Ọlọ́run, Abu Lahabi ó lọ bẹ̀, yọ́ lọ sọ àtorí kò díẹ̀. Bá Ànábì bá kọ́ àwọn èèyàn kan jọ tó sọ̀rọ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe dáadáa, Abu Lahabi ó lọ bẹ̀, yọ́ ní ẹ má dá lóhùn, ẹ má ṣe ohun tó bá wù yín, kò sẹ́ni tó lè mú yín.
Wa aidan zawjatuhu.
Ẹ̀rí, Bí tí ń ṣe é nìní. Bákan náà, ìyàwó rẹ̀ tó tún wá ní.
Allati kanat tusa'iduhu fi
Ìyàwó ẹ̀ tó já sí pé a máa ràn án lọ́wọ́ lérí ìbàjẹ́, a máa ràn án lọ́wọ́ lérí àìdá. Ẹ̀rí báyìí, a máa ràn án lọ́wọ́ lérí àìdá, a máa ràn án lọ́wọ́ lérí ìbàjẹ́. Ọkọ ọ̀dà, ìyàwó náà ọ̀dà.
Allah.
Ẹlòmíì náà wà, bóun ò ṣe dá ló tún ríru rẹ̀ fẹ́. Àwọn méjèèjì ọjọ́ dá pọ̀. Níjọ́ míì bọ́kọ ọba tẹ̀ dá, ìyàwó lè sàn. Ìyàwó ń tọ́ àsàn ni, yọ́ máa fọgbọ́ngbọ́n tún àwọn ìbàjẹ́ tọkọ ń bá ń ṣe tí ọba dá, yóò máa tún ṣe.
Ọkọ ọ̀dá, ìyàwó ọ̀dá, wọn ò lè bí nǹkan rẹ̀ lẹ̀ bí nǹkan burúkú. Bí bàbá ọba dá, tí ìyá ọ̀dá, wọn ò lè bí nǹkan dáadáa lẹ̀. Èèyàn ọ̀dá, ẹni kó bíire. Obìnrin ọ̀dá, ẹni kó bíire, kò lè bí nǹkan kan lẹ̀ bí ọ̀kọjá nǹkan burúkú bí òun náà. Ẹ sì wá mọ̀, béèyàn ọba ti dá, bí ọba bí nǹkan èyí tó tún burú jù lọ ní òbí. Béèyàn bá bí ọba dá tó fẹ́ bí nǹkan lẹ̀, ẹni tí ọ̀dá tọ́já sí pé àìdá tí ó tún wá lé sí ju ta kọ́kọ́ lọ, òun náà ni ó bí ilẹ̀. Eré ọwọ́ bẹ́ẹ̀ ní lò. Kẹwàá rí Abu Lahabi, àwa dúró lẹ́ni tí ń da Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Zawjatuhu.
Ìyàwó rẹ̀, òun ní máa ń lọ kó àwọn ẹ̀gún, àwọn nǹkan tó lè ṣèyàn lọ́ṣẹ́, a máa lọ kó sí ọ̀nà ibi tá Ànábì wa Muhammad gbà.
Lìdìmá qadam.
Ẹ̀rí. Nítorí pé kí gbogbo ohun tí ń jẹ́ àtẹ́lẹsẹ̀ Muhammad sallallahu alaihi wasallam kó lè bẹ́jẹ̀.
Wàtàkùmà bí ìdáhìn nàbí bí kulli
Ó sì wá, òun náà tún wá ń ṣe gbogbo agbára.
Wa kalimat.
Irin kó ìnira bá nẹ́bì gba inú ọ̀rọ̀ sísọ àtàwọn ìṣesí àtàwọn ìhùwàsí. Gbogbo eléyìí náà ń jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹni tí ó bá jẹ́ mùsùlùmí nípa wípé kí ni kẹrí Ànábì wa Muhammad sallallahu Ọlọ́run wá ń bẹ lẹ́yìn ẹ̀.
Sallallahu
Ọlọ́run ò fi ẹrú ẹ̀ lẹ̀. Ọlọ́run kò fi ẹrú ẹ̀ lẹ̀ lára pé ìyàwó ó tún pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n jọ fi ń ṣe kíni, wọ́n jọ fi ń kó ìnira bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Wa huwa awwalu man qama bil muhajarati fi adawati dinillah.
Jàmáà, ìgbà tí ogun ọ̀tá yóò wà bẹ̀rẹ̀, òun ni pé ṣe rí ìgbà tọ́lọ́run náà Ànábì wa Muhammad tó sọ àyà kan kalẹ̀. Àyà wọlé àyà náà? Ó ní wa anzir ashiratakal aqrabin.
Al-aqrabin.
Ọlọ́run ní wa Muhammad, ṣe ìkìlọ̀ fáwọn ará ilé ẹ̀, àwọn tó súnmọ́ ẹ̀, wá sí ẹ̀gbẹ́ nínú ilé àti inú ilé, ilé ẹni kọ́ fọ̀ mọ́, inú ilé ẹni kò ṣe wá sí sí. Ànábì wá gbé wá sí nínú ilé, Ànábì ń ṣe wá sí. Ó wá dọjọ́ kan, Ànábì pè wọ́n jọ, àwọn ará ilé ẹ̀, ó pè wọ́n jọ sí òkè Sọ̀fá. Ànábì pè wọ́n jọ ọ̀tún òsì, Muhammad, Muhammad ní pè wá, Muhammad ní pè wá. Nígbà tí ẹsẹ̀ pé, Ànábì wọ́n sọ fún ẹ pé, Ànábì wọ́n sọ fún ẹ pé ara'aytum
Ara'aytukum
law akhbartukum anna khaylan takhruju bi safhi hadha al-jabal akuntum musaddiqiyya qalu ma jarabna alayka kadhiba. Ó ní ẹ wá o, èmi Muhammad sallallahu alaihi wasallam, ẹ wò mí dáadáa, tí n bá sọ fún yín ẹ̀rí pé àwọn ogun wọ́n fẹ́ ti bí àpáta yìí, Ànábì dúró lókè Sọ̀fà.
Akuntum musaddiqiyya.
Pé wọ́n fẹ́ tibẹ̀ jáde. Ànábì ní ṣé gbà mí gbọ́ bí?
Qalu ma Alayka kadhiba.
Ṣé gbà mí gbọ́ lódodo? Jàmáà, àwọn gbogbo jàmáà ń sọ fún Àbújá, gbogbo àwọn jàmáà wọ́n ń dáhùn níjọ́ náà, wọ́n fà Ànábì lésì pé àmọ́ ẹ mọ́rọ̀.
Qala.
Jàmáà, Abu Lahabi tó jẹ́ ọmọ bàbá kan náà pẹ̀lú bàbá Ànábì, òun ló sọ gbólóhùn yìí, ó sọ fún Ànábì.
Qalu ma jarrabna alayka kadhiban qala fa inni nadhirun lakum bayna yaday adhabin shadid.
Nígbà tí wọ́n sọ pé àmọ́ ẹ mọ́rọ̀, Ànábì wa ní tọ̀hún tí mo torí ẹ̀ kó yín jọ ni pé èmi Ọlọ́run gbé mi dìde ní olùkìí nílọ̀ nípa ìyà Ọlọ́run tẹ́ ẹ bá kò ní di gbogbo nǹkan tẹ́ ń ṣe tí ọ̀dà.
Qala faqala Abu Lahab.
Abu Lahabi tó wá ń jẹ́ ọmọ bàbá pọ̀ lánàbì, òun ló wá ń sọ fún Ànábì.
Tabban laka ama jama'tana illa lihadha.
Òun ló gbé ọmọ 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 bàbá rẹ̀ ṣépè. Ó ní Ọlọ́run ọkọ̀ lẹ́nu ẹ̀ lọ́hùn. Ṣé ń tó torí ẹ̀kọ́ wájọ́ ni ni?
Thumma qama.
Ló bá dìde lẹ́ẹ̀kan náà, ló bá lọ.
Bil-idafati ila huzni.
Inú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó bàjẹ́ ipe ara alẹ́ mi, ọmọ bàbá kan náà pẹ̀lú bàbá mi, òun ló kọ́kọ́ dájú ogun kan mi. Àbá àmájọ òṣè ẹlẹ́mọ̀ rándanrandan inú ilé ló wà. Rándanrandan ò sí níbì kan. Inú ilé ẹ ló ti kan ẹni tí ọkọ̀ gbógun tì ẹ́.
Kómi yóò tó lè máa ṣe, àbí kómi yóò tó bá ń ṣe, kómi yóò ara tó lè dá tó jẹ́ ti dáadáa, ẹni tí ó kọ́ wò ó ní wọ́ àbùkù ara ilé ẹni, ẹni tí ó kọ́ wò tí ó sọ àyídá, ẹni tí wọ́n bí ẹbí ni, ẹni tẹ́ ẹjọ́ ń gbé ni, ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ ni. Wọ́n máa ń sọ̀rọ̀ ẹ láyìídá, ẹni tí ó sọ àsọbó àsọtán táyà sí pé àwọn èèyàn ń ò ní ṣe iye méjì sí ohun tó bá sọ, ẹni tó bá jẹ́ ara ilé ẹni. Ó jẹ́ ìbànújẹ́ fún Ànábì. Ọba Muhammadu jẹ́. Ibẹ̀ lọ́lọ́run ti wá sọ súrà kalẹ̀ fún Ànábì wa Muhammad, lẹ́ni tó fi kìlọ̀ fún Abu Jali, lẹ́ni tó fi hàn léèmọ̀, lẹ́ni tó fi dá èpè padà fún Abu Lahabi, lẹ́ni tó fi dé èpè padà fún pé ọwọ́ tó na àtèpè tó fiṣẹ́ sí Muhammad tí ẹni ó padà jẹ́. Kùránì ní bismillahir rahmanir rahim, tabbati yada Abi Lahabin wa tab.
Ma aghna anhu maluhu wa ma kasab, sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidiha hablum min masad.
Jàmáà, Ọlọ́run sọ súrà yìí kalẹ̀, ó fi ṣẹ́bi lé Abu Lahabi wípé tabbati yada Abi Lahabi, ó ti ṣòfò. Èyí ni ọwọ́ Abu Lahabi.
Abi Lahabin wa tab.
Wa tab, kò sì ní jèrè.
Ma aghna anhu
Jàmáà, kò ní jèrè. Ọwọ́ náà ti ṣòfò, òun gẹ́gẹ́ ò sì ní béèrè bọ̀. Gbogbo ohun tó nínú dúkìá kan ò ní rọ̀ ọ́ lọ́rọ̀ nígbà tó bá yá ẹ̀mí Ọlọ́run tí ń fẹ́ fi ya ẹ̀ jẹ́. Torí pé yóò padà wọ náà Ọlọ́run, ẹ̀rí yóò wọ̀ náà Ọlọ́run, ìyà náà ó sì jẹ́ nítorí àsìkò. Ọlọ́run tó wá ní ìyàwó ẹ̀, orúkọ tí ọmọ jẹ́ Hammalatal Hatabi, olùṣàbíjọṣe gẹ́gẹ́ bí ẹni tí ń ṣagíjọ. Ẹ̀rí olùṣàbíjọṣe fún Muhammad bí ẹni ń ṣagíjọ, toróhùn ní máa ń kó àwọn nǹkan ẹ̀gún sọ́nà. Àwọn àbá wa sọ fún wa yìí pé nígbà tí ìyàwó gbọ́ pé Ọlọ́run sọ áyà kalẹ̀ tá nẹ́bì ké fáwọn ará ayé, Ó lọ ṣa òkúta, àwọn òkúta oníran lọ ṣà lọ́pọ̀, ó wá kọrí síbi tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Allahu Akbar. Wa huwa yusalli.
Ànábì wọn, ànábì ń kírun.
Wa indama wasalat ila
Ìgbà tó wá dibi pé ó débi ọ̀gangan bí tá ànábì ń kírun, Ọlọ́run fọ́ ojú ẹ̀.
A'ma Allahu basaraha.
Ọlọ́run ní kí ìríran ẹ̀ mọ́ ṣiṣẹ́. Kò rá ànábì, ànábì sì wà ńbẹ̀. Ìgbà tó wáyé lọ́wọ́ rẹ̀ Abubakar ń béèrè ànábì lọ́wọ́ Abubakar lẹ́ni tí ń sọ pé níbo Muhammad wà, bó jẹ́ mọ́ bá rí ni àwọn òkúta yìí ní fi ṣe tiẹ̀. Tí ẹ wá rí ńgbà tọ́lọ́run tó wá sọ àyà yìí kalẹ̀ fún Abúlábì, Abúlábì wá sọ àsọ́lẹ̀ fáwọn ọmọ rẹ̀ ọkùnrin méjèèjì. Ó ní mo pa yín láṣẹ, àwọn ọmọ Muhammad méjèèjì tẹ́ fẹ́, ẹ kọ̀ wọ́n lẹ̀ lójú ẹsẹ̀. Ọ̀kan nínú wọn, Ùtẹ́ibà, òun náà ọlọ́ba Ànábì wa Muhammad Ọkọ̀ Umu Kùlùsúmù lẹ̀.
sallallahu alaihi wasallam.
Ìgbà tó kọ Umu Kùlùsúmù lẹ̀, ọlọ́ba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní mo fẹ́ gbìjà bàbá mi, ìwọ ń lọ ṣe pẹ̀lú bàbá mi, mo ti kọ Umu Kùlùsúmù lẹ̀, mi ò fẹ́ mọ́. Ìgbà tó sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad, ó tún wá ha kẹlẹ̀bẹ̀ tọ́sà ànábì lójú, ó tún ya ànábì láṣọ. Ànábì wá bẹ Ọlọ́run lé lérí. Ó wá jáde kó nílùú Mákà ń lọ Ṣáàmù lọ ṣòwò, ló ṣe kò ń gẹ́ kìnìún tó yá.
Allahu akbar.
Ìgbà tí bàbá rẹ̀ wá gbọ́ pé ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí, ó ní mo ti mọ̀ pé èpè Muhammad gbọ́dọ̀ já.
Allahu akbar.
Àwọn náà mọ òdodo, àmọ́ wọn ò fẹ́ gba òdodo, torí pé kí ni ohun tí wọ́n ń ṣe nì. Muhammad lọ́wọ́ adé ní ọwà ká lọ́kọ́ ọmọ ìgbàwo ní ìgbàwo lóde.
Allahu akbar.
Ẹ̀rí báyìí, ìgbàwo lóde, wọn ọgbà fún Ànábì wa Muhammad sallallahu alaihi Kẹwàá rí Abúlábì, báwo ló ti tán?
wasallam.
Abúlábì tàwí, a rí pé nígbà tó yọ Ọlọ́run tọ́lọ́run tó fẹ́ fi rẹ̀ hàn, nígbà tó di àsìkò ogun Badr, kò ní agbára, ààrẹ wà pẹ̀lú ẹ̀, kò ní agbára àti jáde lọ jagun. Lájẹ́ Òun ò sì láníyàn míì, ànẹ́bì ló fẹ́ jà lógun. Ó wá lọ gba ẹni tí ó jà ànẹ́bì lógun, ó fún ní owó. Òun náà ni àfáwà Al-As
bun Hashim,
ọmọ Hisham.
Allahu Akbar.
Òun ló lọ gbà pé ànẹ́bì nìkan ni kó dojúkọ tó bá lọ sógun, òun mo fẹ́ kó fi idà kó fi gbẹ̀mí ẹ̀. Àmọ́ òun rò ó ní gbàtọ́lọ́run ọba pa Muhammad Ọlọ́run ọ̀pá ló fi já sí pé gbogbo ẹni tó bá wà láyé ẹsà àti dìmọ́ Ọlọ́run, ẹ dìmọ́ Ọlọ́run lérí gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, kọ́sà kẹ́yìn náà sì lódodo, ẹ má lábòsí èèyàn, ẹ má robi sí èèyàn.
sallallahu
Ó wá já sí pé kò sí agbára fún àti lè lọ ọlọ́gba àyàn ni pé kí wọ́n ja Ànábì wa Muhammad lógun. Ó wá wà nulé, ó wà nulé, kò lè jáde. Lẹ́yìn ìgbà tí wọ́n darí ogun Bádàrí, ó wá lo ó dùbúlẹ̀ fún òru kọ̀ọ̀kan mẹ́ta, tó já sí pé kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀. Lọ́ba tó wá ní ọgbẹ̀mí ẹ̀, Ọlọ́run wá gbẹ̀mí ẹ̀ síbẹ̀, kò sẹ́ni tó mọ̀. Jàmáà, kò sẹ́ni tó mọ̀. Ó lo bí òru kọ̀ọ̀kan mẹ́ta sí mẹ́rin tẹ́nìkan ò mọ̀ pé ó ti jáde láyé, nítorí èèyàn nílé ni kò sẹ́ni tí ń súnmọ́. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ máa ń lè tọ́ ọ̀fẹ́ kéèyàn súnmọ́ ẹ̀, ẹnìkan ọmọ ní dé kí àwọn ẹnìkan ò ní dé sàkání mi. Ìjọ́ tó ọba gbẹ̀mí mi, ó dórun palẹ́ ni o. Ìjọ́ tó ọba kú, mo fẹ́ dá wà ní, mo fẹ́ máa gbégbé mi nìkan ní ìfẹ́ kẹ́nìkan orí mi. Iṣẹ́ bú ló ń ṣe, èèyàn bú ní fẹ́ dágbé. Ẹlòmíì ọwà títí fi ń lò gbé sí ayé, yóò lóun fẹ́ dágbé, kọ́dà ìyàwó ò gbọ́dọ̀ gbé pọ̀ lóhun, ẹnìkan ò fẹ́ gbé pọ̀ lóhun. Ẹ̀ṣọ́ dáadáa, oníṣẹ́ ibi tí ń ṣe. Àmọ́ níjọ́ tí ẹ̀mí ọba bọ́, kọ́ mọ́ bá ṣẹ̀sín. Níjọ́ tẹ́mi ọba bọ́, kọ́ mọ́ bá di òórùn sádùúgbò, tọ́lá àwọn èèyàn ò ní fẹ́ súnmọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ abúlà ábìrí, kò sẹ́ni fẹ́ wá súnmọ́. Ó wá já sí pé wọ́n wá yọ òkú ẹ̀ jáde. Gba wọ́n yọ òkú rẹ̀ jáde, òkú náà ti ń rùn ń rùn. Wọ́n wá wa kòtò, ẹ̀rí ni wọ́n tarí ẹ̀ sínú ẹ̀. Wọ́n wá kó òkúta wẹ́wẹ̀wẹ́, wọ́n kó lérí nítorí kó má bàa dóorùn pàlú. Bí àtúbọ̀tán àwọn ṣe ìtọ́ni ìgbà náà, àwọn fìrìhàwù náà ìgbà náà bó ṣe rí nu. Ọlọ́run ṣe wá lọ́rẹ̀ẹ́ ẹ̀sìn.
Àmín.
Mọ́ ṣe wá lọ́tà fẹ́sìn. Kò sì ṣe wá lẹ́ni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tí sì ń tẹ̀lé. Gbogbo àwa náà tá a bá jẹ́ fìràwọ́nà nínú àdúgbò wa, ṣá a gbọ́ bí àtúbọ̀tán àwọn fìràwọ́nà tí àsìkò Muhammad bó ṣe rí. Ọlọ́run ọba tó sì ṣe tí wọ́n bẹ́ẹ̀ kó ọ̀dọ̀ wa o, ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run fún wa ṣe.
Àmín.
Subhanallahi wa bihamdihi, subhanallahi azim.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil